Ọpẹ́ ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́,
Ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ojú torí ibi tí kò fọ́ o, ire ló ń dúró de. Ojú torí ibi tí kò fọ́ o, sẹ̀mọ̀, ire ló ń dúró de. Ìyá bá jọ ọmọ lógún ọdún, ó sì tọ́ ọmọ fọ́gbọ̀n oṣù. Tíyàwó bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Àṣé mo padà wá pìtàn wípé mo là pọ́njú ńlá kọjá, àti ojú mi sì máa yọ lẹ́yìn tó ti rí ìbànújẹ́ o. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́,
Láìdé, ẹ̀rín ló já sí.
Ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
Ojúmọ́
Ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Ojúmọ́ ire mi ti mọ́, àkókò òkùnkùn ré kọjá. Èmọ̀ pé mo lè bá wọn tó pọ̀ àwọn tí Olúwa dá lọ́lá. Èmọ̀ pé mo lè mú mi jòkó láàrin àwọn ẹni gíga. Èmi tí mo fọwọ́ lẹ́rán wo rẹ̀ ìràwọ̀ kò dẹni tán wáká. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí, wọ́n tó wá wo èmi náà bí ìràwọ̀. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi
Ẹ pé àwọn ènìyàn wọlé.
padà wá já sí.
Ìgbà yìí mo tó mọ ohun kan lákòókò t'Olúwa ti dá. Ìtara wa bò
ti wù kó tó kò lè yí. Láìdé. Ọlọ́run ni ọmọ jẹ́ Ọlọ́run láíláí. Wọ́n yìí dá dúró. Wọ́n yìí rí fi wọ́n yìí sì di lọ́wọ́.
Lágbára Olúwa gbọ́ òye fọ̀hún tóra àkókò tó tó bá sùn.
Ṣùgbọ́n nígbà tásìkò tó, Olúwa ló mi jẹ́ mi nù. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn.
Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Ẹ̀rín ló padà wá
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Ẹ sí àìsórí group.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
Ẹ̀rín ló padà wá já sí.
Àìtẹ́gbẹ́ ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Àṣìṣe bí erin ká jẹjẹ lírí.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun gbèsè ayé mi dọ̀rọ̀ ìtàn o.
Ẹ̀rín ló padà wá já sí.
Ogun ìfàsẹ́yìn mi dọ̀rọ̀ ìtàn.
Ó di ẹ̀rín ló padà wá já sí.
Ogun ẹkún àdásùn dọ̀rọ̀ ìtàn.
Ẹ̀rín ló padà wá já sí.
Bàbá ló gbáyé mi gòkè,
Ọ̀rọ̀ mi wá jayé lójú, ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì mi. Bàbá ló gbáyé mi gòkè, ọ̀rọ̀ mi wá jayé lójú, ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì
mi.
Tí n bá ní kí n máa yìn ọ́, ilẹ̀
Ilẹ̀ asúrò adúmọ̀,
gbogbo ìdílé gbèsè àṣejù.
agbanilọ́wọ́
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun adójútì ni.
Ìwọ ló gbé mi lékè ìjì,
Ìjì ayé mi tó gbóná, mo fi sọ wípé kí n máa wò
kí n tẹ́jú mọ́ gidi.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jayé lójú.
Ó gbà mí lọ́wọ́ ogun
ẹ̀gàn, ogun adójútì ni.
Jáde lágbàtà nílé, akíní nílé, akíní lájò, akọni lójú ogun.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jáyé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun àdójútì ni. Bàbá tó fọ́tà mi ṣẹ̀sín, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Adémúyìwá.
Tí mi gbogbo wọn Lọ.
Ẹ pẹ̀lẹ́ sà.
Bàbá ló gbáyé mi gòkè, tọrọ mi wá jáyé lójú. Ó gbà mí lọ́wọ́ ogun ẹ̀gàn, ogun àdójútì ni.
Tó gbà mí lọ́wọ́ ogun òṣì.
Láìdé.
Bàbá mi.
Ta la lè fi Olódùmarè wé?
Kò sí o. Oh my God.
Dákọ̀ ọba kan tó ju Ọlọ́run.
Níbo?
Dákọ̀ ìjòyè kan tá a lè fi ṣàkàwé ẹ̀.
Ààrí láéláé, a ní àbá àfigagbága.
Irú ènìyàn kún inú ayé, irú Ọlọ́run ò sí.
Bẹ́ẹ̀ni. Ee,
Aláṣẹ tí gbogbo èèyàn ń forí balẹ̀ fún ni.
Kábíyèsí Ọlọ́run.
Bá a bá wá láàdúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni.
Hàn, ṣé o?
Àwọn tó mọ rírì rẹ̀ gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò lè kájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
Ẹni máa ṣe wọn tí mo lè ṣe, ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
Tí mo bá fi gbogbo ọjọ́ dúpẹ́, kí ẹ ló san nínú oore rẹ̀. Tí mo bá sì ń gbára gbolẹ̀, kò tó san oore Olúwa. Òyìnbó tí wọ́n lé ikú, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ ìtura. Ọpẹ́ mi kò lè tó mo ti mọ̀. Làwọn bá tí mo mú wá bàbá.
Ṣé máa ṣe wọn tí mo lè ṣe, ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
Èyí tó ṣe lànà là ń wí, òní tó ti dàmọ́ tànà o. Bẹ́ẹ̀ a ò dúpẹ́ ìjẹta mọ́, ọpẹ́ yóò ṣe wá kájú oore. Àìmọye kárí o, ọpẹ́ lọ́pọ̀ ọjọ́ tá a ti lò lọ. Bí ó tilẹ̀ wá bá àbùkù, làwọn bá ti kàn mú wá bàbá.
Ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
Tí gbogbo ayé bá lè dúpẹ́
Lójoojúmọ́ fòdìdí oṣù kan,
a sì máa yìn ọ́ láìsinmi o. Kí ẹ lásán nínú orin rẹ̀ tó jẹ́ kúkú gbà bí iṣẹ́.
Láti máa yìn ọ́ ní ìgbà gbogbo.
Lóòótọ́ kò lè tó fún oore rẹ̀, ṣùgbọ́n mo ṣe wọ́n tí mo lè ṣe.
Ṣé máa ṣe wọ́n tí mo
Ee, ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o.
Àwọn bá tí mo mú wá bàbá. Ṣé máa ṣe wọ́n tí mo lè ṣe?
Ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
Ṣé máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè dájú
Victor Sunday, ayé mi dìde.
Àwọn bá tí mo mú wá bàbá. Ṣé máa ṣe wọ́n tí mo lè ṣe? Ọpẹ́ mi kò lè dájú oore tí Jésù ṣe láyé mi o. Àwọn bá tí mo mú wá bàbá.
A dá ògo padà fún Ọlọ́run.
We return the glory back to Almighty God.
Ta ni a lè fi wé?
Who can we compare him to?
Ta ló lè bá dọ́gba?
Who can be equal with him?
Láìdé, èèyàn ò lè sọ bí ayé mi ó ṣe rí.
Bàbá mi.
No man can determine how my life will be.
Plan ayé mi ò sí lọ́wọ́ ènìyàn.
The plan of my life is not in my hands.
Ọwọ́ Ọlọ́run ló wà.
It belongs to God.
Èèyàn kọ́ ni ó sọ ìrìn àjò mi.
No man will determine my journey.
Ọlọ́run ló ní ìrìn àjò ayé mi.
God is the owner of the journey of my life.
Èèyàn kọ́ ni ó sọ pé mi ò lè dìde.
No man will tell me that I can never be lifted.
Ìdìde mi, ọwọ́ Olúwa ló wà.
My elevation is God's hand.
Èèyàn ò lè gbomi lójú mi.
No man can cause me to cry.
Nígbà tí adániwáyé ò gbomi lójú mi.
When the Creator don't make me to cry.
Èèyàn ò lè dá mi dúró.
No man can stop me.
Nígbà tí adániwáyé ò dá mi dúró.
When the Creator did not stop me.
I welcome everybody.
Mo kí gbogbo èèyàn káàbọ̀.
Àdúrà láì sinmi.
Prayer without ceasing.
Ìṣẹ́gun láì sinmi ni.
It's victory without ceasing.
Àdúrà láì sàárẹ̀.
Prayer without ceasing.
Ìṣẹ́gun láì sàárẹ̀ ni.
Oh yes.
Àdúrà láì dánu dúró.
Prayer without keeping quiet.
Ìṣẹ́gun láì dáwọ́ dúró ni.
Is victory that will become Prayer without being weary.
Àdúrà láì rẹ̀wẹ̀sì. Ìṣẹ́gun láì rẹ̀wẹ̀sì ni.
Is victory without being weary.
A dá ògo padà fọlọ́run fún gbogbo iṣẹ́ tó ń ṣe nínú ìpàdé yìí.
We return the glory back to God. For every work he's doing. In the course of this program, times of bondage and yoke.
Ọ̀pọ̀ ìdè àti ọ̀pọ̀ àjàgà. Láìdé, bọ́ ọ bá gbọ́ ẹ̀rí ẹlòmíì, ẹ̀rù ó bà ọ́.
If you hear testimonies of people, you will be scared.
Bọ́ ọ bá gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì, ó Bẹ̀rù Olódùmarè, ó mọ̀ pé kìí ṣe èèyàn.
If you hear some people talking, You will be scared of Almighty God. You will know that it's not a human being.
Olúwa ló níṣẹ́.
God is the owner of the world.
Ó mọ̀ pé kò sẹ́ni tá a lè fọlọ́run wé.
There is no one can compare God with.
Ẹlẹ́dàá ni.
He is the creator.
Òun náà ni Olúwa.
He is the Lord.
Olúwa ni ó máa jẹ́.
He shall be called Lord.
Wọ́n lè dá dúró.
Nobody can stop him.
Wọ́n lè dí lọ́wọ́.
Nobody can hinder him.
Wọ́n lè bá bínú.
Nobody can be angry with him.
Wọ́n lè dínà mọ́.
Nobody can block his ways.
Wọ́n lè bí pé kí ló fẹ́ ṣe.
Nobody can question what he wants to do.
Torí kì í fàṣírí ń tó fẹ́ ṣe hàn yàn.
Because he doesn't receive his
Toró mọ bí èèyàn ṣe rí.
He know the nature of human being.
Má sàlíkà paruma kaba.
Oh, yes.
Bàbá mi, ìwọ lọ́lọ́run wa.
My father, you are God.
Ìwọ lóníṣẹ́.
You are the owner of the world.
Ìwọ la ṣáájú.
And you are the leader.
Ìwọ la kẹ́yìn.
You are the follower.
Ìwọ lọ́gbọ́n.
You are the only wise fellow.
Ìwọ lòye.
You are the knowledge and the word.
Ìwọ ní ọ̀rọ̀. Ìwọ ní ìgbìmọ̀.
You are the committee.
Ìwọ ní ipá o.
You are man.
Ìwọ ní àṣẹ.
And you are authority.
Adá ògo padà.
We return the glory back.
Èèyàn ò lè bọ́ ọ̀dùn.
No man can compare with you.
Èèyàn ò lè bọ́ ọmọ.
No man can share with you.
Bọ́ ọ bá mọ ń tó ṣẹlẹ̀ ní òru mọ́jú àti ti àárọ̀.
If you know what happened in the middle of the night overnight and that of this morning, if you want to be running on the on this platform tonight, It is more than that.
Bá a bá ní a máa yíra lórí pílátífọ́ọ̀mù ìlálẹ́ yìí, ó jù bẹ́ẹ̀ lọ. Bá a bá sí ọ lójú, bó o bá rí àwọn àjàgà, bó o bá sì rí àwọn ọ̀nà tí Olúwa fàánú sí, ó mọ̀ pé Ọlọ́run nìkan ni.
If your eye is open, and you notice of you, and you know the way that God used mercy open, You will know God is the only one.
Kìí ṣe ń tẹ́ èèyàn lè ṣe.
It's not something man can do.
Ó ní fóun nìkan tí ń ṣiṣẹ́ ìyanu ńlá.
He said to him alone that do mighty work.
Àánú ẹ̀ dúró.
His mercy endureth forever.
Èèyàn ò lè ṣiṣẹ́ ìyanu.
No man can do the work of miracle.
Àmásá dàyálì mèkébà.
Oh, yes.
Àkèyá alima kàbàrú àbá.
Oh, yes.
Elumekeva dàyálì màkàbàrú àbá. Victor Sunday, ẹ̀rí kan ló tó ń gbọ́ yẹn. Ó ní wọ́n tún pe òun láti bẹ òun.
He was called and That's my king.
Ọba mi ni. Ẹ̀rí mélòó?
Series of testimonies.
Olúwa ni.
Is God.
Kèé ṣèyàn.
He's not human.
Èèyàn ò lè ṣiṣẹ́.
No man can do the work.
Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
Power belongs to him.
Ológo tó lògo.
The owner of the glory is glorious.
Ẹlẹ́rù nìyí.
The one that is No wonder.
Abájọ. Ọmọbìnrin yẹn kọrin.
That lady sang.
Ókè.
Shouted.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ? Olúwa. Kí ló jẹ́ ó ṣe bẹ́ẹ̀?
Why?
Ó rí ní tí ò rí rí.
She saw something she has not experienced.
Kò rí kí òkun ó pín yàrí.
She has never seen a sea that parted before.
Mariam ni mo ń sọ yẹn.
I'm talking about Miriam.
Kò rí òkun.
She has never seen a sea.
Ó akọrin àkọ́kọ́ Kò rí òkun kó pín yàrí.
That was the first singer. The sea that parted.
Pé èèyàn ń kọrin láyé.
That people were singing.
Mariam kọ́kọ́ la kọrin àkọ́kọ́.
Miriam was the first
Lẹ́yìn ìgbà tá a gbàjọba orin lọ́wọ́ Èṣù.
After it was taken from the devil.
Òun ló tún kọrin nú ayé.
She was the one that sang the song.
Òun ló kọrin nú ayé.
Yes.
Nígbà wọn la òkun kọjá, Ọlọ́run rántí ẹ̀bùn orin tó gbà lọ́wọ́ Èṣù.
When they passed through the sea, God remembered the gift he collected from the devil.
Ó dà padà sára rẹ̀.
He restored it to Miriam's body.
Ọkọrin àkọ́kọ́ jáde.
And she sang the first song.
Ibi a ti mọ́rin àkọ́kọ́ nìyẹn.
That was where the first song was taken from.
Ó ní ta ló dàbí rẹ̀?
He said, "Who is like unto thee?
Ológo dídán.
Oh Lord, as a Fearful in praise.
Ẹlẹ́rù nìyí. Ah, ó mú ẹni ńlá sọ́dilẹ̀ ẹlẹ̀.
He made the mighty plain.
Fáráò kẹ̀kẹ́ ogun àti Fáráò wọ́n ṣègbé sínú òkun pupa.
Pharaoh and the horse and Pharaoh perished in the Red Sea.
Ọlọ́mọ ni ẹni tí ò ṣe é fojú di.
God is it. He that nobody can know.
Wọ́n bi léèrè pé kí ló ń ṣe yìí?
Was how are you doing?
Ó ní mò ń kọrin ni.
He said, "I'm singing."
Èlímẹsẹ̀dẹ̀ yèkébà. Bàbá mi gba ọpẹ́ wa. Bàbá mi gba ìyìn wa. Bí Mariam ti kọrin nìyẹn.
That was how Miriam sang.
Mariam kọrin tán.
Miriam sang.
Wọ́n tún bí ọ̀gá.
They asked him, Master, you are stammering.
Ọ̀gá, ẹ̀yin máa ń ká lólo. Aká lólo ńlá òun lọ́jọ́ yẹn.
And that day he spoke fluently.
Ọkọrin o.
He sang.
Ayé gbọ́ orin rẹ̀.
Everybody heard him clearly.
Ayé gbọ́ lọ́jọ́ yẹn.
They heard him clearly that day.
Ayé gbọ́ ẹni tí ò kọrin rí.
They heard him clearly. He that never sang.
Akálòlò tí wọ́n ègbóhùn rẹ̀.
He stammered and don't hear his song.
Èké yàmá sadàlí kaba. Ẹ̀bẹ̀ ìwọ gbọ́.
Listen.
Ìwọ tí ò kọrin ayọ̀ rí.
You that you are yet to sing a song of joy.
Bó o bá sàmí, ariwo ayọ̀ wọlé rẹ wá.
If you can say amen.
Kọrin.
Ìkọrin.
Ìwọ àgàn.
Ìwọ àgàn tí ò bímọ rí.
Tí kò tí ì bí rí. Sí orin.
Ìwọ máa kọrin.
Sì ké rárá.
Ké rárá. Ìwọ tí àti ẹ̀ tí ò rọ bírí.
Nítorí àwọn ọmọ
Nítorí àwọn mi ọmọ máa kúnlé rẹ ní sọ yẹn. Gbọ́ àṣẹjáde lálẹ́ òní.
Listen. Authority locate you.
Mo sọ tẹ́lẹ̀ bí ìwọ bá sàmí, ó máa kọrin ayọ̀.
I prophesy. If you can say amen.
Èmi wá lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun.
I come with the name of the Lord. Oh God of hosts.
Bí ìwọ bá sàmí, èkèrú mẹ́sẹ̀ dá yàkàbà lórí ogun tó ń là kọjá, ó máa kọrin ayọ̀.
If you are able to say amen. In the name of Jesus. Over your battle, You shall sing a song of joy.
Yama sadali kaba.
Amen.
Sọ́ọ̀mọ̀ pé àti ìsọ àsọtẹ́lẹ̀ àyànmọ́.
We are here to prophesy to our destiny.
Mọ̀ ń bọ̀ wá.
I will back.
Èmi dé lórúkọ Olúwa.
I come. In the name of the Lord.
Ogun tó halẹ̀ mọ́.
God is bragging at you.
Àkáyà màkàbàrú màsàdà. Lónìí, ogun yẹn dìtẹ̀ mọ́lẹ̀. Yékeberu mẹsẹ̀dá yakaba. Èdí ayẹli màkàbàrú màsàdà. Wọ́n kọrin ayọ̀.
They sang song of joy.
Wọ́n kọrin ayọ̀.
They sang song of joy.
Torí Olúwa fún wọn láyọ̀.
Because God gave them joy.
Ẹnìkan ń bẹ níbẹ̀ yẹn.
Somebody is there.
Ariwo ọjà ní í sọ nínú ilé tí yín tẹ́lẹ̀.
What you hear here is nice of fire.
Torí ẹ tẹ̀síwájú.
Because you are not progressing.
Ẹ gbọ́ra yín yé.
You are not cooperating.
Torí kò sí tẹ̀síwájú.
Because there is no progress.
Àṣẹjáde lónìí, bó o bá sàmí, ariwo ayọ̀ ó máa wọlé rẹ wá.
Authority locate you. Today, The noise of joy. Amen.
Ẹnìkan sàmí.
Somebody can say amen.
Ariwo ìnira ó ló ń pa tẹ́lẹ̀.
The noise of pain. That's what you've been shouting.
Ariwo gbèsè ó ló ń pa tẹ́lẹ̀.
The noise of debt. It's what you've been shouting.
Ariwo kòtókòká ó ló ń pa tẹ́lẹ̀.
The noise of It's what you've been saying.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Mo bá Jésù sọ̀rọ̀.
I talk to Jesus.
Bó o bá sàmí, ariwo ayọ̀ ó máa wọlé rẹ wá.
If you can say amen. The noise of joy.
Akiyama sadalia elugeda yamasada ẹgẹrugedalikefa adadageru ege yamasada. Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ó ti ń gbìyànjú àti jẹ́ èèyàn.
You have been trying to make it.
Ojoojúmọ́ ló ń ronú.
On daily basis you are thinking.
Àṣẹjáde, ariwo ayọ̀ ó máa wọlé rẹ.
Authority locate you. The noise of joy.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o ọba. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o ọba. Láìdé, bọ́ọ̀ bá lè yìn, aláìmoore ni ọ́.
If you cannot praise him, you are an ingrate.
Àwọn kan ń bẹ nínú ìran tó ti wá.
There are some people in your generation.
Wọ́n fẹ́ mọ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀tá ra wọn níyì.
They wanted to know God. But enemy blocked their mind.
Ó forí ọ̀fẹ́ gbà wọ́n.
But he rescued with grace.
Ó gbọ́ ìtàn tó máa pa ni.
Listen to your story.
Ọlọ́run máa fi ìdí ìgò kọ ó báyìí.
You said you used to eat the bottom of the bottle to rise through.
Ìwọ ẹni àìkàsí nígbà kan.
You that did not reference
Ọwọ́ àpàdà di ẹni tí ayé ń wárí fún wájú Ọlọ́run.
Yeah, you became someone that people are buying for in the presence of God.
Ìwọ ẹni tí Èṣù fẹ́ jẹ máyé.
You that they wanted to cheat.
Tọ́lọ̀ ń jágbà tó sọ ọ́ dọ̀mọ́.
And God hijack you and make you a child.
Bọ́tọ̀ ọ̀bà máa yó lórí ta.
You should have been getting drunk by now.
Ẹ máa sọ pé ebi ọjà sí kòtò ló lánàá.
They will be saying, "You the gutter yesterday."
Ọwọ́ àdì ẹni tí ń sọ̀rọ̀ Ọlọ́run fún mi.
Became that is praying to people.
Ah, ọba ayérayé, gba ọpẹ́ wa. Tó o ti ready àsọtẹ́lẹ̀?
Are you ready?
Tó o ti ready?
Yes, sir.
Yá má sàdálì kàpá. Mo kí gbogbo ènìyàn.
I greet everybody.
Ẹ pé àwọn èèyàn wọlé.
Invite people.
Ẹ share program yìí.
And share this program.
Ẹ share rẹ̀.
Share it.
Bó o ti ń share rẹ̀, you will share your testimony in the presence of people.
As you are sharing it. Níwájú gbogbo èèyàn.
You will testify to the glory of God.
Ajẹ́ ìṣòkò Ọlọ́run.
Heaven will surprise you.
Ọ̀run á yà lẹ́nu.
Masali kevreke ya masadalia. Ẹ share rẹ̀.
Share it.
Ẹ share rẹ̀.
Share it.
Àánú gbé mi jáde
Mercy take me out.
nínú àhámọ́ ayé.
In the satanic dungeon.
Àánú gbé mi jáde
Mercy take me out.
nínú yàrá àṣetì.
In the room of abandonment.
Àánú gbé mi jáde.
Mercy take me out.
Láìdé wà máa béèrè pé bó o.
You'll be asking how far.
Orí àánú la wà lálẹ́ yìí.
Now we are mercy tonight.
Ní yàrá kò ṣeé ṣe.
In the room of impossibility.
Àánú gbé mi jáde.
Mercy take me out.
Mo wọnú orí ọ̀fẹ́ àánú.
I enter the grace of mercy.
Mo gbé orí ọ̀fẹ́ àánú wọ̀.
I put on the grace of mercy.
Mo di ọmọ àánú.
I am the brother of mercy.
Orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Grace upon me.
Àṣẹ orí ọ̀fẹ́ yí mi ká.
Authority of grace surround me.
Àánú gbé mi jáde.
Mercy take me out.
Ibi ayé ti dí ọ̀nà.
Where they block my way.
Àánú la ọ̀nà.
Mercy open my way.
Ibi ìrètí ti pé.
Where I am hopeless.
Àánú dìde.
Mercy locate me.
Ibi ayé ti dá mi lẹ́jọ́.
Where I am stagnated.
Àánú dá mi láre.
Mercy justify me.
Ibi ayé ti dá mi lẹ́jọ́. Àánú dá mi láre.
Mercy justify me.
Ibi ayé ti dí ọ̀nà.
Where they block my way.
Àánú la ọ̀nà.
Mercy open my way.
Ibi ènìyàn ti dínà.
Where you block my way.
Àánú la ọ̀nà.
Mercy open my way.
Ibi mo ti mọ̀fọ́ tẹ́lẹ̀. Àánú sọ mí dògo. Ibi wọ́n ti yẹ̀yẹ́ mi. Àánú sọ mí dẹni ẹ̀yẹ. Ibi ayé ti kẹ́gàn mi. Àánú sọ mí dẹni ògo. Ibi ayé ti ní òsọ̀rọ̀ lẹ́nu mi.
Àánú sọ mí dọba níbẹ̀.
Mercy make me a king.
Ọwọ́ àánú Olúwa ọ̀là ọ̀nà fẹ́mi.
Hand of mercy of the Lord. Open my way.
Ẹ̀yin ogun ilé wa, àánú jù yín lọ.
You battle of my house. Mercy is above you.
Ẹ padà lẹ́yìn mi.
Go back from me.
Ẹ̀yin ìjì adánidúró, àánú jù yín lọ.
You storm of delay. Mercy is above you.
Ẹ padà lẹ́yìn mi.
Go back from me.
Ẹ̀yin adánilẹ́jọ́ tẹ́ ń dá mi lẹ́jọ́, àánú jù yín lọ.
You delayers that hit me. Mercy is above you.
Ẹ padà lẹ́yìn mi.
Go back from me.
Ẹ̀yin ayọnilẹ́nu, àánú jù yín lọ.
You tormentors. Mercy is above you.
Ẹ padà lẹ́yìn mi.
Go back from me.
Ẹ̀yin tẹ́ ń yọsẹ́ mi lẹ́nu, àánú jù yín lọ.
You that oppressing my business. Mercy is above you.
Ẹ padà.
Go back.
Agbára àánú ó gbé mi wọ̀.
Power of mercy. Take me out.
Èmi ò ṣe é dá dúró, mi ò ṣe é dí lọ́wọ́, mi ò ṣe é dínà mọ́, mi ò ṣe é dá dúró, mi ò ṣe é dí lọ́wọ́, mi ò ṣe é dínà mọ́.
I am unstoppable. I can't be blocked. I can't be blocked. I can't be hindered. I can't be blocked. I can't be hindered.
Ibi ó ti rújú tẹ́lẹ̀, àánú la ọ̀nà, àánú la ọ̀nà.
Where it is confused. Mercy open my way. Mercy open my way.
Mo gbé àánú wọ̀, mo jẹ àánú, mo mu àánú, mo wọṣọ àánú, àánú bojú mi, àánú gbé mi sókè.
I put on mercy. I'm eating mercy. I'm drinking mercy. I put on mercy. Mercy go me. Mercy take me up.
Ogun ọ̀run àánú ó ṣáájú mi.
Host of mercy. Go before me.
Agbára tí ń dínà nílé bàbá mi, ẹ kú lọ́nà.
Power of mercy. In my father's house. Depart.
Àánú ti dé.
Mercy is here.
Ọwọ́ ìdádúró, ẹ lè dá mi dúró.
And of delay. You cannot delay me.
Àánú yí mi ká.
Mercy surround me.
Mo gbé àánú wọ̀, mo ń gbénú àánú, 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 mo ń jẹ nínú àánú, mo ń mu nínú àánú.
I put on mercy. I live in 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 mercy. I eat mercy. I drink in mercy.
Ayé mi gbà àánú, iṣẹ́ mi gbà àánú.
My life is in mercy. My business is in mercy.
Àánú la ọ̀nà, àánú la ọ̀nà, àánú wá mi rí, àánú wá mi rí, àánú gbé mi dìde.
Mercy open my way. Mercy open my way. Mercy locate me. Mercy locate me. Mercy uplift me.
Èmi ò ṣe é dá dúró, mi ò ṣe é dínà mọ́, mi ò ṣe é rí fín, mi ò ṣe é dá dúró.
I am unstoppable. I can't be blocked. I can't be insulted. I can't be delayed.
Àánú ti dé, ọ̀nà mi là.
Mercy is here. My way is open.
Àánú dé, mi ò jìyà mọ́.
Mercy is here. I'm never suffering.
Ẹ gbọ́, ẹ̀yin onídàájọ́ ayé, àánú ti dé, ẹ lè dá mi lẹ́bi.
Here, you judges, mercy is here. You can't judge me.
Àánú dá mi láre, àánú dá mi láre, àánú dá mi láre.
Mercy justify me. Mercy justify me. Mercy justify me.
Ibi ayé ti ní ọ̀sánà, àánú la ọ̀nà, àánú la ọ̀nà, àánú la ọ̀nà.
Here they said there's no way. Mercy open my way. Mercy open my way. Mercy open my way.
Èmi ò jìyà mọ́.
I'm never suffering.
Àánú dá mi láre, àánú dá mi láre.
Mercy justify me. Mercy justify me.
Ọfà àìsàn, kí ló ń ṣe lára mi?
Arrow of sickness. What are you doing in my body?
Àánú ti dé, bá iná jáde.
Mercy is here. Out by fire.
Àánú ti dé, bá iná jáde.
Mercy is here. Come by fire.
Àánú ti dé, bá iná jáde.
Mercy is here. Come by fire.
Ẹ̀mí àṣetì tí ń bẹ lára mi, àánú dé, ó yá jáde.
Spirit of abandonment in my body. Mercy is here. Come out.
Èmi ò bọ́ ṣe mọ́.
I'm not do again.
Ó yá jáde, ó yá jáde, ó yá jáde.
Come out. Come out. Come out.
Ẹ̀jẹ̀ ìkórìíra, àánú dé, fáyé mi lẹ̀, fáyé mi lẹ̀.
Blood of rejection. Mercy is here. Live my life. Live my life.
Àánú dé, fáyé mi lẹ̀.
Mercy is here. Live my life.
Ẹ̀jẹ̀ ìjákulẹ̀ lára mi, àánú dé, fi mí lẹ̀, fọmọ mi lẹ̀, fáyé mi lẹ̀, fiṣẹ́ mi lẹ̀.
Blood of disappointment in my body. Mercy is here. Leave me alone. Leave my children. Leave my life. Leave my business.
Ogun gbèsè, àánú dé, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi, jáde lára mi.
Host of mercy. Mercy is here. Come out in my body. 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 Come out in my body.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi.
The host of mercy, go before me.
Gbogbo bí ayé ti dínà, ẹ lọ la ọ̀nà.
Where the block my way, go open my way.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi.
Host of mercy, go before me.
Gbogbo bí ire mi wà, ẹ ṣàwárí ẹ.
Where my goodness is, locate it for me.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi.
Host of mercy, go before me.
Ẹ lọ la ọ̀nà.
Go open my way.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi.
Host of mercy, go before me.
Ẹ gbé mi jáde ní yàrá kò ṣeéṣe.
Uplift me. In the room of impossibility, host of mercy, go before me.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi. Ẹ la ọ̀nà mi.
Open my way.
Ogun ọ̀run àánú, ẹ ṣáájú mi.
Host of mercy, go before me.
Ẹ gbé mi dìde.
Take me up.
Ẹ̀yin ìdádúró, ẹ kúrò lọ́nà.
You your day. Leave my path.
Àánú dé o, àánú dé o, àánú dé o.
Mercy is here. Mercy is here. Mercy is here.
Májẹ̀mú bákan náà, ó yá bàjẹ́.
Covenant of same thing. Be destroyed.
Àánú ti dé.
Mercy is here.
Ẹ lè dá mi dúró, ẹ lè rí mi fín, ẹ lè dí ọ̀nà, ẹ lè dá mi dúró, ẹ lè rí mi fín, ẹ lè dí ọ̀nà.
You cannot stop me. You cannot block my way. You cannot hinder me. You cannot stop me. You cannot insult me. You cannot block my way.
Ẹ̀yin agbára tó ń yọ mí lẹ́nu, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀.
You powers oppressing me. Leave my life. Live my life. Live my life. Live my life. Live my life.
Ẹ̀yin ọ̀rọ̀ tó dá mi dúró, àánú ti dé.
You are stagnate me. Mercy is here.
Ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà.
Come out. Catch fire. Catch fire. Catch fire.
Máa ń pín ayé tí wọ́n dẹ.
The satanic trap that is set.
Àánú dé, ó yá gbiná, fọ́dànù, fọ́dànù, fọ́dànù.
Mercy is here. Be consumed. Be broken. Broken. Be broken.
Agbẹ̀mí ayé tí ń bẹ níwájú mi, ẹ pínyà.
The satanic river before me. Part.
Àánú dé, mo fẹ́ kọjá.
Mercy is here. I want to pass.
Ẹ̀yin òkè níwájú mi, ẹ gbiná.
You hills before me. Be consumed.
Àánú dé, mo fẹ́ kọjá.
Mercy is here. I want to have my way.
Oore ọ̀fẹ́ ń bẹ lórí mi, oore ọ̀fẹ́ ń bẹ lórí mi.
Grace is upon me. Grace is upon me.
Àánú yí mi ká, oore ọ̀fẹ́ dé, àánú fọ̀.
Mercy surround me. Grace is here.
Mi ò dààmú mọ́, mi ò jìyà mọ́.
Mercy speaks. I'm not suffering. I'm not suffering.
Ayé mi má dààmú mọ́, ayé mi.
My life. Suffer no more.
Arise.
Ó yá dìde. Ayé mi, ó yá dìde. Mo gbénú àánú, mo jẹ nínú àánú, mo mu nínú àánú. Àánú yí mi ká, àánú yí mi ká, àánú yí mi ká. Ọ̀nà tó dí, àánú là, àánú là. Lẹ́tà ayọ̀ mi, àánú gbà jáde níbi tó wà, àánú gbà jáde, àánú gbà jáde. Lẹ́tà ògo mi, àánú gbà jáde, àánú gbà jáde. Ẹ lè gbé lọ. Àánú dé, àánú dé. Mo gba àánú, mo gba àánú, mo gba àánú, mo gba àánú, mo gba àánú. Àánú Olúwa gbé mi dìde, àánú Olúwa gbé mi dìde, àánú Olúwa la ọ̀nà fún mi tọmọtọmọ, tayataya. Mo gbé àánú wọ̀, àánú wọlé mi wá. Kapayama sadayakaba. Ègún ìran, àánú ti dé. Ẹ fi èmi lẹ̀. Ọwọ́ tó dọ́mọ ìyá mi dúró, àánú dé. Ẹ Fèmí lẹ̀. Ọwọ́ tó dọ́mọ bàbá mi dúró, àánú dé. Ẹ Fèmí lẹ̀. Ọwọ́ tó dá mi dúró pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àánú dé. Ẹ Fèmí lẹ̀. Ọwọ́ tó dá ọ̀gá mi dúró, àánú dé. Ẹ Fèmí lẹ̀. Èmi ò ṣe é dá dúró, mi ò ṣe é dá dúró, èmi ò ṣe é dá dúró. Ọmọ àánú ni mí, ọmọ àánú ni mí. Mò ń gbénú àánú, mò ń gbénú àánú, mò ń gbénú àánú, mò ń gbénú àánú, mò ń gbénú àánú. Àánú fọ̀n fún mi, àánú fọ̀n fún mi. Mo dìde nínú àánú, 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 mo dìde nínú àánú. Orí ọ̀fẹ́ ọ̀ṣáájú èmi wà láàárín, àánú tẹ̀lé mi. Gbogbo bí n bá wọ̀, mo rí àánú gbà, mo rí orí ọ̀fẹ́ láti débi gíga, mo tẹ̀lé orí ọ̀fẹ́, àánú tẹ̀lé mi. Ibi mo dé, ẹ ṣàánú. Ẹ̀yin olóore, ẹ dìde, ẹ ṣàánú mi. Olùrànlọ́wọ́, ẹ dìde, ẹ ṣàánú mi. Ọwọ́ àánú gbé mi dìde. Áńgẹ́lì àánú, èmi lọ́kàn, dá sọ̀rọ̀ mi. Áńgẹ́lì àánú, èmi lọ́kàn, dá sọ̀rọ̀ mi. Mo gbé àánú wọ̀, mo jí àánú. Ọ̀rọ̀ mi ó di àánú, ojú mi ó di àánú. Gbogbo bí ọ̀nà ti di àánú lànà, àánú lànà. Mi ò ṣe é dá dúró, mo gbé àánú dání. Yakavadali masaya kaparu makavadali ke yamasadali akaba.
Oh my God.
Ìdúnẹ́rú emeke vada yamasada. Akida yamasada likaba. Elimesede yekeberu meseda. Láìdé tó o mọ̀ pé mo ṣàlàyé pé ọ̀pá méjì ní ń bẹ lọ́wọ́ àánú.
I explained that mercy have two staff.
Àánú ní ọ̀gọ́ lọ́wọ́.
Mercy have rod and he have staff.
Ó ní ọ̀pá. Ọ̀pá ni wọ́n fi darí ẹran.
They use staff to flock river.
So ọ̀pá ni àánú fi darí ire fáwọn tó fẹ́ ràn lọ́wọ́.
Mercy use staff to direct goodness those ones
Ọ̀gọ́ ní fi lu ọ̀tá ènìyàn pa.
And he used rod to kiss on Once you obtain mercy, those that are mercy use rod to kill them.
Bọ́ ọ bá rí àánú gbà, gbogbo ẹni bá dìtẹ̀ rí àánú ó sì máa fi ọ̀gọ́ lù wọ́n pa. Àṣẹjáde, gbogbo ẹnikẹ́ni tó lóòní dìde, Ọlọ́run káàánú kúrò lórí ẹ̀. Yama salika paruma kabada yama sadalia. Àánú là ń sọ.
We are talking about mercy.
Ẹni pa gbogbo àkọ́bí Íjíbítì, kí ló ló ń pa wọn náà?
He that kill every person in Egypt. His mercy endureth forever.
Àánú gbọ́gọ̀ sókè.
Mercy raised up He was killing them.
Ń pa wọ́n dànù. Idò olójú méjì ni.
The 12 two He had mercy on some people.
Ó ṣàánú àwọn kan, ó kọlu àwọn kan.
And smite others.
Ìyẹn ni pé bọ́ bá bínú tán, ẹni tí ò jí òdìdé, á máa lù wọ́n lọ́gọ̀ọ́, á sì máa lo àánú láti lànà fún wọn.
That means if he's angry, he that He will be killing them with And will be using to open way for you.
Ọmọ tẹ́ ń pè láàánú ni ó máa ń sáàkì àwọn kan fáwọn kan láti gòkè.
Those who moment is It is some people to He that made us get to the top.
Ẹni tí ò jí òdòkè, ekeye mèsèdàyà lórúkọ Jésù, ẹni tó ti búra pé bó ń bá ń bẹ pé òní tayọ, àánú jábọ́ fún ìwọ.
He that swore.
Oh, I carry mercy.
Mo gbà àánú.
Masali kapali makabada yamasada. Èmi wá tàánú tàánú.
I am well with mercy.
Eli masali kabaru masadalia. Ọmọ tí ń pè láàánú.
You don't know what mercy is called.
Wo mi láìdé, ibà ọmọ bó ṣe bẹ̀ mí. Ó rí bó ṣe bẹ̀ mí jẹ́ òní. Ké bàbá mi má bínú. Mo ní mo dárí jàn. Gbàgbà tó rí pójú mi le. Kí ló wí? Ó ní mo fọlọ́ ń bì ọ́. Ìgbà àwọn òbí ń dà. Ìtẹ̀wé èèyàn ó gbó kọ́ lọ́nkọ́ mọ́ wà ní. Bọ́ ọ bá wá ṣẹ̀ lọ́n sẹ́mi lọ́bẹ̀ sọ́lọ́.
Will you beg me to beg God?
Àánú lọ́kápọ̀ Ọlọ́run náà.
Mercy is the only hand God.
Báwo bá ti sọ pé Olúwa nítorí àánú, Ọlọ́run ẹ bẹ́ẹ̀ ni, àánú ju ọ̀run lọ, àánú ju ayé lọ, àánú ní ẹ́ńpáyà tiẹ̀ lọ́tọ̀, torí àánú lágbára púpọ̀.
Because of mercy. Mercy is above heaven. Because mercy is powerful.
Ẹnìkan sàmì.
Somebody can say amen.
Ibi ogun sọ ọ́ sí.
Where battle put you.
Bó o bá sàmì, àánú ṣàwárí ẹ̀ jáde. Kápámá ṣàyàkàbà. Wọ́n dá ọmọbìnrin lẹ́jọ́.
They judged that woman.
Wọ́n lẹ́jọ́ kílẹ̀ dá. Wọ́n là ń mú níbi títí ń ṣàgbèrè.
We got her she was She was
Wọ́n ní ṣe sìnà. Wọ́n tún sọ èdè. Wọ́n ló tilẹ̀ ń ṣe pàápàá.
That she's doing very well.
Jésù ní bọ̀bọ̀ tí ń bá ṣe ń kọ́.
Jesus said, Where is the man I They said, We've released him.
Wọ́n ní àti yọ̀ǹdó òun. Ẹni ẹ bá wa dá lẹ́jọ́ rèé.
Judge.
Jésù lọ́dà.
Jesus said, okay.
Kò sí problem.
No problem.
Ó tẹríba.
He bowed his head.
Bó ti ń kọ̀ǹkan lẹ̀.
And was writing something Mercy told him.
Àánú sọ fún pé mú igi mọ́ kọ̀ǹkan.
They write it on the floor.
Mú igi mọ́ kọ̀ǹkan.
They write it on the floor.
Nígbà tó kọ tán tó wo bẹ̀.
When he wrote it, And look at it.
Ohun tó bá ń bẹ̀ ni pé àánú ṣògo lórí ìdájọ́.
What the matter is, mercy prevails over judgment.
Ọwọ́ àkọjú tí wọ́n padà.
Look at them.
Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ rí ẹ sọ ló kò pa.
He would have Let him be the first When they look at his face, The face of the Mercy have changed her look.
Nígbà àwọn wojú ẹ̀ ojú ẹni tí wọ́n mú wá kọ́ wọ́n rí mọ́. Àánú ti change look ẹ̀. Àmì tó ń fi hàn bí ẹni ogun.
The man that show you the victory of battle.
Ẹ jẹ́ nìkan sàmì.
Let somebody say amen.
Àánú gbé àmì yẹn mi lálẹ́.
Mercy follow it.
Yékévéde yémeseda yakapa. Àdálìkẹrù meseda ya. Àmì tó ń fi hàn bí ẹni tí ò lẹ́tọ̀ọ́ sóore Ta lẹni ó sàmì?
The man showing you. I have no right for goodness. Who have mercy say?
Àánú gbé àmì yẹn mi lálẹ́. Ó rí ẹni ayé bá yọ sọnù táànú bá accept.
Look at those people that are
Yóò padà jọba lórí ẹni ayé kà sí.
He will become kings over those Look at me.
Báwo mi ìrìn àjò tó o bá rìn táyé ọba tí sọ pé bó o ti ṣe é.
Journey back on, don't question.
Àánú ò tí ì fọ̀.
Mercy said to speak.
Báànú bá dé láyé béèrè bí ọgbẹ́ wo lọ dá bó o lọ ṣe rìn. Ẹ jẹ́ nìkan sàmì.
Let somebody say amen.
Mo bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Mọ̀lẹ́kà tí ń jẹ́ àánú. Bó o bá sàmì, ó síjú wù ọ́ lálẹ́. Yadalia kavadari meke bayama sadalia. Eli meke baruma sada. Àkèyàmà gerugeda. Ẹnìkan wà bí.
Somebody is here.
Ó sàmì.
You can say amen.
Mo bẹ jẹ́.
I beg Jesus.
Áńgẹ́lì tí ń jẹ́ àánú.
Angel has got mercy.
Èké yama sadalia. Ó bí ayé rẹ wò. Ọjọ́ kọ́ láyé fi kà á.
They don't count it by days.
Àánú láyé fi kà á.
It is by mercy.
Yadalia kábàrú masada. Àánú ni wọ́n fi kà á.
It is by mercy.
Ìwọ rò pé ọjọ́ náà fi kà á.
You think it's by days.
Ẹ̀yin gbà orí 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 Joseph ni.
Look at Joseph.
Àánú gbé látọmọ kékeré.
Mercy took him when he was young and threw in the palace.
Ọ̀sọ́ sáàfin. Ó di prime minister.
He became a prime minister.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ dé.
His brothers.
Àmì àánú ò sí lára tiwọn.
They didn't have the mark of mercy.
Ọgbọ́n tí Fáráò wí ni.
This is what Pharaoh said.
Ó láwọn ẹ̀gbọ́n rẹ̀ ìmẹ̀ràn dà.
Your brothers, they know how to If you know those are Let me have them so that they
Ó ní bá ọba tó ráwọn tó rí bí wọn. Bá ń kún àwọn akẹ́wọ́n á máa bá ń dáná. Ìyẹn ni pé kí Fáráò tó fẹ́ràn Joseph ó tó kú.
That means before Pharaoh
Ni wọ́n ti ń fi ẹrú lu àwọn ẹ̀gbọ́n rẹ̀.
They have been telling brother Because they have the mark of Somebody is here.
Torí àmì àánú ò sí lára wọn. Ẹnìkan bẹ bí o. Àmì àánú tí ayé sí lọ lára rẹ̀.
From you.
Bó o bá sàmì, àmì yẹn padà sí ọ lára. Yekedukeru meke bada yamakaba. Àdàlíkeru masayalikaba. Ẹ jẹ́ ìran àṣẹ yẹn padà. Àmì àánú tí wọ́n sí lọ lára rẹ̀.
Mark of mercy. They wipe up from you.
Eke yèmẹ́sàdá yakaba. Bó o bá sàmì, àmì yẹn padà sí ọ lára. Ẹ pín àwọn ènìyàn wọlé.
Invite people.
Gbọ́ mi, bó o bá ti rí àánú gbà, kò sí tó o lè ṣe tó o lè máa ṣe o.
Hear me. Once you have not obtained mercy, there is nothing you can do that cannot do it.
Ẹnikẹ́ni tí ò rà àánú gbà, kò ráyé wá.
He that obtained no mercy is not existing.
Ẹni tí ò ráyé wá kò pé Ọlọ́run.
Is not He that is not beneficial to God.
Ẹni tí ò pé Ọlọ́run, waste product ló jẹ́.
Product to God.
Àṣẹjáde ọ̀gá sàmì.
Authority locate you. Master say amen.
Ibi ó ti rì ọ́ tó o ti lókun mọ́.
Where you are tired and you have no strength.
Mo bá Jésù sọ̀rọ̀. Bọ́ ọ bá sàmì, àánú gbé ọ dìde lónìí. Ẹ pé àwọn èèyàn wọlé.
Invite people.
Láìdé, wọ́n gbé ọmọ odidi Mósè.
They took Moses.
Wọ́n ka àpótí èṣù.
They made the stool of They put him there.
Wọ́n gbé sórí àpótí. Wọ́n gbé sórí omi.
They put him on the sea.
Nínú ìwé Exodus, wọ́n gbé sórí omi.
The book of Exodus. They put upon the sea.
Ọmọ ọba fẹ́ wẹ̀.
The princess wanted to take a bath.
Ó wọ swimming pool.
She went to the swimming pool.
Omi yùn la.
Water was itching her body.
Ó bọ́ sínú sáwà.
She went to take a shower.
Omi yùn la.
Water was itching her body.
Àánú dà nǹkan sómi.
Mercy poured something inside the water.
Gbogbo omi tí ń bẹ nílùú kò ṣeé wẹ̀ fọmọ ọba mọ́.
Every water there.
Use it.
Torí àánú ti wọnú ẹ̀ lọ.
Because mercy entered there.
Àánú ti ọ̀pá ògo bọ̀bẹ̀.
Mercy put the rod of star there.
Àkéyà máa ṣàdáyà. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ayé rí ó fi gba ìyanu òjijì.
Incident that will happen. Now make it receive quick
Ó yá, àánú fi àyè gbà lálẹ́.
Mercy allow it tonight.
Ẹ pín àwọn èèyàn wọlé o. Èdè yeke baru amasada. Ẹgẹdúgẹrúgẹ yamasada. Àdàlíkẹrúmẹkẹ bàdà yamasada. Odidi ọmọ ọba.
A whole princess.
Kò ríbi tí ó ti wẹ̀.
She couldn't take her bath.
Ó dé etí odò.
She went to the sea.
Ọgbọ́n tí ọmọ ń ké.
She heard the cry of a baby.
Ọmọ ń ké.
The baby was crying.
Má gbàgbé.
Don't forget.
Òfin ti jáde.
The law has been pronounced.
Wọ́n ní ká máa pa gbogbo ọmọ.
They should be killing every male child.
Ọmọ ọdún 2.
Between 2 years.
Hébérù.
Hebrews.
Ọmọ Hébérù ni.
The children of Hebrews.
Ọ̀ràn tí pé ọmọ ọba náà sọ pé ọ̀kan nínú àwọn obìnrin Hébérù ó ló ní ọmọ yìí, ó sì gbé.
Remember the princess. Is there any lady The only
Àánú kọjá òfin.
Mary is above protocol.
Nígbà tó gbé dání tán, láìdé ọmọ tó wí ni ó ní ẹ lọ bá ń wá Hébérù kan wá èké yìí.
When she carried it, Go and look for another Hebrew.
Àṣẹjáde.
Authority locate you.
Ìkórìtà tí ayé ti dá ọ lẹ́jọ́.
The junction where they judge you.
Ta lẹni ó sàmì?
Who have ever to say?
Àánú dá ọ láre níbẹ̀. Àánú jòfin lọ.
Mary is above protocol.
Òfin ògbé Mósè.
Law was not able to And they took care of him in Pharaoh's house.
Inú ilé Fáráò náà wọ́n ti tọ́jú ẹ̀. Ikú bọ́mọ rí ọmọ òfura. Oúnjẹ níbẹ̀. Ibi ẹ̀ ti ń wá tí ẹ fi ń pààyàn nítorí ẹ̀. Ibẹ̀ náà ẹni ń pààyàn nítorí ẹ̀. Wọ́n àmọ̀ pọ̀ ní ń bá wọn gbé. Àkéyà màsádà. Àṣẹjáde.
Authority locate you.
Ìkórìtà tó ti ń pòǹgbẹ ire.
Junction where you test your goodness.
Bọ́ ọ bá sàmì.
If you can say amen.
Àánú dá sí lálẹ́ òní. Mo gbé àánú dání.
I carry mercy.
Yé mẹ́sẹ̀ dá yakapa. Àkíyà màsádà. Mo gbé àánú dání.
I carry mercy.
Mo wá tàánú tàánú.
I come with mercy.
Àkáyà màsádà. Ibi ọ̀nà ti dí.
Where the way is blocked.
Ẹnìkan sàmì.
Amen. Say yes.
Àánú la ọ̀nà fún ọ. Àánú la ọ̀nà fún ọ. Bí a ń ṣe tọ́jú Mósè dàgbà nìyẹn.
That was how they took care of Moses.
Ìlú eke yamasadalia. Àdàlíkẹrù masada. Màmá kan bá ọmọ rẹ̀ wí.
A woman was scolding She said, "You have no character."
Ó lóòní wà. Ọlọ́run jẹ́ orílẹ̀ ọkọ gbé.
May the Lord give him matrimonial I said, "What do you mean?"
Mo ní kí náà fi gbélé ọkọ. Àánú ni fi ń gbélé ọkọ.
It is by mercy.
Òòrùn obìnrin tó jẹ́ tọ́lọ fẹ́ni tí ọmọ sàn létí.
Don't you see a woman that is gentle? And marry someone will be slapping her.
Ó rí obìnrin tó yakú táǹtì.
Don't you see a woman that is a And marry a man that understand her.
Ó sì fi ọkọ tó understand yẹn. Àkáyà màkàbà. Elumeseda yakaba. Ohun tí ayé rẹ̀ nílò tí ọ̀tá gbà lọ.
What your life needs. Enemy are taking away.
Àṣẹjáde.
Authority locate you.
Àánú yọ̀ǹda rẹ̀ fún ọ. Òfin kì í mú àánú.
Law can never find mercy.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Òfin èèmọ̀ àánú. Ó rí pé ń gbà àwọn wòlíì tí wọ́n dí ọ̀dọ̀ ọkùnrin yẹn.
One prophet. When they got to that man, they was totally injured.
Wọ́n rí wọ́n pálápàǹpàtà. Àánú ò tí ì fọ́n lára rẹ̀.
Mercy was yet to speak.
Wọ́n ní no.
They said no.
A gbọ́dọ̀ fara kẹ̀jẹ̀.
We must not touch blood.
Àwọn wòlíì fi ilẹ̀.
Prophet left him.
Aláàánú ará Samaria.
The Samaritan, he came with mercy.
Ó dé tàánú tàánú. Àánú ti bàlẹ́ ọmọkùnrin yẹn.
Mercy fell on the man.
Òfin ò lè máàánú.
Law couldn't apprehend him.
Aláàánú ará Samaria gbé.
The merciful one of Samaria To his house.
Ó gbé gorí ẹṣin. Ó ní wọ́n lọ tọ́jú ẹ̀.
He said, "Take care of him."
Owó tó fẹ́ lò níbi tí wọ́n ń lọ.
The money was for his business.
Ó kò dálẹ̀.
Drop it.
Ó ní bọ́bá tukù.
He said, "If it's not sufficient, let me know."
Ẹ jẹ́ ń gbọ́. Ọmọ pé láìdé aláàánú jolóore lọ.
Don't you know? Merciful ones are
Bólóore bá ṣàṣetì.
If benefactor
Aláàánú a máa ṣàṣepé. Olóore a máa sọ pọ́rọ̀ rẹ̀ sú mi. Ìwọ nìkan kọ́. Aláàánú a máa sọ pé kí ló kù tó o fẹ́.
What is that I want?
Mo ready àti fún ọ.
I am ready to give you.
Torí aláàánú ni.
Because it's merciful.
Ẹ jẹ́ nìkan sàmì.
Let somebody say amen.
Àṣẹjáde sí ọ. Aláàánú tí ayé rẹ̀ nínú. Bó o bá sàmì, ó ṣàwárí rẹ̀ lálẹ́. Yé masali kaparu makaba. Dáfídì wọ́n bi léèrè nígbà tó dénú gbó.
David, he was asked. When he got to the wilderness, they said, "How did you embark on the He did not answer them.
Wọ́n ní bó ló ṣe rìn. Kò dá wọn lóhùn. Kí ló ń jẹ?
What have you been eating?
Gbogbo ìbéèrè mẹ́sàn-án ó ní wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Nine questions That they asked him.
Kò sí ní tó fẹ́ sọ.
He had nothing to say.
Torí ẹni tí ọ̀rá àánú gbà kò tí ì lè sọ̀rọ̀.
Because I have no mercy. I have no say.
Àṣẹjáde gbogbo ibi tó ti lẹ́nu ọ̀rọ̀.
Wherever you have no say.
Àánú tó máa jẹ́nu rí ọ tọ̀rọ̀. Bá ọ bá sàmì, àánú yẹn wọnú ayé rẹ̀.
Amen.
Ó wọnú ayé rẹ̀. Nígbà tí n ti ń wá tẹ̀ lọ́wọ́ tán, ó wòkè wọlẹ̀.
When he got what he wanted, he looked up and down.
Ó mọ̀ pé àánú ló ṣe léyìí.
He knew his man that did it.
Àkáyà Màsádàlíà, Elimeke Baru Màsádà. Ó dáwọn ẹgbẹ́ ẹ̀ lóhùn.
He answered his brothers.
Olúwa lolùṣọ́ àgùntàn tèmi.
The Lord is my shepherd.
Mi ò lè ṣaláìní.
I shall not want.
Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Take me to the
Ó mú mi lọ ní omi. Ẹ̀ ń béèrè pé kí ni mò ń jẹ.
He said, "What have I been eating?"
Ó tú ọkàn tèmi là.
Restore my soul.
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Ẹ̀yin ẹ̀gbọ́n mi ń béèrè bó mo ṣe ń rìn. Bí mo bá ń rìn láàrin àfonífojì ikú, èmi ò lè bẹ̀rù nìkan.
If I walk in the valley of the shadow of death, I shall fear no evil.
Ògùn tó ọwọ́ pẹ̀lú mi, ọgọ́ àtọ̀pá, ìtùnú ló mú wá o. Ọgọ́ pa àwọn ọ̀tá, ọ̀pá mú ìtùnú wá fèmí. Ọtẹ́ tábìlì ilẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi. Ó àwọn ẹ̀gbọ́n mi tí ń kórìíra mi lójú wọn náà, ẹ tẹ́ tábìlì, èmi jókòó, mò ń jẹun níbẹ̀. Ọ̀dòróró rì mí, bọ̀dá Eliabu, ẹ lè sọ pé ẹ má dà mọ́ torí àánú pa wọ́n lẹ́nu mọ́. Agogo mi kú o, ọ̀dà alẹ̀ àṣẹjáde. Ta ló sàmì? Mo sọ tẹ́lẹ̀, àánú Olúwa ó wọnú ayé rẹ lálẹ́. Oh my God. Akaya masali kapa. Ẹ̀dá mẹsẹ̀dá yakaba. Elikeberu mẹsẹ̀dá yakaba. Akaya mali mekeba. Alima sada yakaba. Àánú Olúwa ó wọnú ayé rẹ. Láìdé tó lè gbàdúrà. Mọ̀lẹ́kà àánú Settle mi lálẹ́ yìí.
Angel of mercy. Settle me tonight.
Yelima salika paruama. Adayalia kavarua. Settle mi lálẹ́ yìí. Áńgẹ́lì àánú. Settle mi lálẹ́ yìí. Ogun ọ̀run àánú. Settle mi lálẹ́ yìí. Ogun ọ̀run àánú. Settle mi lálẹ́ yìí. Áńgẹ́lì àánú. Settle mi. Settle mi. Settle mi. Nítorí ẹ̀gàn. Áńgẹ́lì àánú. Settle mi. Lálẹ́ yìí. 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 Settle mi. Settle mi. Áńgẹ́lì àánú settle mi. Lálẹ́ yìí. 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 Èké yàmá sàdálí àkàbà. Adayama sadali. Elumekeva dayama sada. Edugerugedaya. Elumakava. Adadagẹgẹrua. Ẹ̀kìyàmá sada. Ẹgẹru alimakava. Àkàyàmakava. Adayama sadalia. Ẹnìkan sàmì. Ogun ọ̀run ti ń yàánú. Bó o bá sàmì, ó máa deliver fún ọ lálẹ́. Láàrin.
Yes, sir.
Àánú là ń sọ.
We are talking about mercy.
À ń sọ nípa àánú.
We are talking about mercy.
You are talking about qualification.
Mo sọ̀rọ̀ nípa qualification.
We are bọ́ àánú bọ́ bá dé.
If you should come.
Bọ́ gbàgbà certificate àánú.
If you are given certificate of mercy, you got to your destination.
Ó débi tó ń lọ nìyẹn sá. Àánú là ń sọ.
We are talking about mercy.
Ọ̀ ń sọ̀rọ̀ nípa èèyàn kúrú.
We are talking about people are short.
Ó rí Sákéwù Sọ́ga ni.
Don't look at Zacchaeus. He was very short.
Ebe èèyàn kúkúrú ni.
Yes, sir.
Àánú wárí mi ọ wà.
Mercy located where he was.
Ẹni àánú wárí ni rékàn.
He that mercy Somebody can say If you can say Where you are.
Ẹnìkan sàmì. Bó o bá sàmì. Níbi tó wà. Mo bẹ̀ Jésù.
Thank Jesus.
Àánú ṣàwárí rẹ̀. Ìka yamasada yakapa. Ẹ̀dá yamaseda ya. Ẹdúgẹrù meseda. Àkàyamali makaba. Wọ́n lè yàrá àánú gbà. Ó ní kí ni éèjì ẹ̀? Ó rò pọ́jọ́ orí wọn fi ń pè ní. Màkíbádá yamasada. Wọ́n lè yàrá àánú gbà. Olókùrú pọ̀. Kí lọ́kọ lọ́hùn? Àánú là ń sọ. Wọ́n lè yàrá àánú gbà. Ó lẹ́sẹ̀ kan dùn. Kí lọ́kọ lọ́hùn? Ara ní ayamasada. Ibi ayé ti gbàgbé rẹ̀. Àánú ṣàwárí rẹ̀.
Wọ́n lè yàrá àánú gbò ní ọ̀fà.
Somebody obtained mercy said it's not
Ebi mo sọ fún ọ láìdé bí mo ṣe rí abuké.
I saw a woman
Abuké lórí òkè yìí náà ni. Orí òkè ọlọ́kọ̀ọ́lẹ̀ ni. Abuké wórí òkè. Abuké bíbèjì. Ó ní ké wájú. Ó ní ké lẹ́yìn. Kọ̀ lẹ́yìn tí èèpọ̀ mọ́. Kò wá lè gbé ọmọ. Dírẹ́fà gbé ọmọ kan. Ọkọ rẹ̀ gbé ọmọ kan. Ọmọ ọ̀dọ́ gbé báàgì. Wọ́n wá tẹ̀lé abuké. Mo ní ta nìyí náà? Wọ́n lábuké. Mo láwọn wo ni? Wọ́n láwọn ọmọ rẹ̀ nù. Mo lọ́kọ ẹ̀dá. Wọ́n lọ́kọ ẹ̀ ní. Láìdé kọ́lọ́ ń dáríjì mi. Ọkọ ẹ̀ fáì jù mí lọ. Mo bá rẹ́rìn. Mo ní abuké fẹ́ fine boy.
A woman we talk about
Wọ́n gbé báàgì tẹ̀lé. Abuké ọ̀lẹ́yìn. Ẹni ọ̀lẹ́yìn. Ó délé ọkọ. Àánú ò tí ì dáhùn.
Marriage not settle her.
Mo rán àṣẹ.
I serve authority.
Ohun tó o nílò táyé fi ń kẹ́gàn rẹ. Bó o bá sàmì, àánú yọ̀ǹda rẹ̀ fún ọ. Kápá yàmá sàlíkàbà. Àdàlíkẹrù mẹsẹ̀dá yakaba. Àánú.
Mercy.
Bá àánú bá ready, ohun gbogbo máa settle.
When mercy is ready, everything will be settled.
Yàmá sàdá yakaba. Ẹnìkan sàmì.
Somebody can say,
Áńgẹ́lì tí ń jà àánú. Bó o bá sàmì, ó bí ayé rẹ wò. Masali kabaru masadaya. Elimekebadaya masada. Ẹ̀dàyà makabaru àmà. Èké yáàlì masada. Wọ́n lẹ́yìn rà àánú gbà.
Someone say mercy.
Ó ní bàbá rẹ̀ ọ̀dà.
He says that is bad.
Kí lọ́kàn bàbá rẹ̀ pẹ̀lú ẹ̀? Àánú dí ó dé náà nù. Ó rí obìnrin panṣágà yẹn. Wọ́n lé kúrò láàrin ìlú. Wọ́n lé inú igbó. Wọ́n lé ẹnu géètì. Olúwa ní ẹ dá padà. Panṣágà. Ráàbù. Wọ́n lé ẹnu ọ̀nà. Àwọn ọmọ Ísírẹ́lì dé. Àwọn náà tó fẹ́ dẹ̀wò. Olúwa ní no. Ẹ pè sáàrin ìlú. Wọ́n pè àárín ìlú. Ara Ráàbù. Òní Jésè ti jáde. Òní Óbèdì ti jáde. Ara Ráàbù. Òní Jésè ti jáde. Òní Dáfídì ti jáde. Ara Ráàbù. Panṣágà. Ara bẹ̀ Jésù gbà wá. Ìtọ́lúwa ń sọ níbẹ̀ yẹn ni pé báànú bá wọlé sẹ́ni àìkàsílà, á dẹni àpọ́nlé. Àṣẹ jáde sí ọ. Wọ́n ti yẹ̀yẹ́ rẹ. Wọ́n fojú kéré rẹ. Wọ́n ti wọ̀ ọ́ bí ẹni tí ó máa ti. Bọ́ ọ bá sàmì lórúkọ Jésù, àánú wọlé sí ọ lára. Wáyé tó ń condemn rẹ̀?
Why you condemn yourself?
Kí tó ronú?
Why you thinking?
Báànú bá bẹ̀rẹ̀ lálẹ́ yìí, àwọn tó ti fi ọ̀rẹ́ ní wàá fi wọ́n lẹ̀.
May you start tonight. Those that laugh at you, you leave them.
Àwọn tó ti wò lókè tẹ́lẹ̀, wọ́n á máa padà wò ọ́ pé bó o lo ti ṣe.
Those that you are looking up to, They will be looking up to you. How did you go about it?
Àwọn tó ti bú ọ pọ́ máa ṣe, wọ́n á bí ọ pé wọ́n lọ́ọ́ máa ṣe jù. Kí ló dé tó kéré ara ẹ̀? O tí màrí ló ń ronú. Báànú bá dé lálẹ́ yìí, àwọn tó ti fọkọ bú ọ, wọ́n padà tẹríba. Máa wò wọ́n. Àpẹ́kọ́ tó jẹun kì í jẹ́ bàjẹ́. Kí ló ń ronú sí? Ọbẹ̀ gbàwé ìgbélu. Ọwọ́ ń jáyà. Olóò ti ṣe lẹ́ẹ̀kan. Ó ní nínú àánú máa gbélé ìfún ọ. O ò lè mọ̀fọ́ mọ́. Ẹnìkan sàmì. Ibi ogun parí rẹ sí. Akéyé mẹ́sàdáyà. Àánú ṣàwárí rẹ jáde. Láìdé, ogun parí Joseph sẹ́wọ̀n.
Battle finish Joseph in prison.
Àánú ṣàwárí ẹ̀ jáde.
Mercy located and released
Wọ́n bá jẹ́ wípé ọgbọ́n náà fi mú jáde.
By wisdom.
Wọ́n á mú jáde kọ́dọ́gbọ́n sá kúrò nílùú.
They will ask him to run away.
Kò ní ní báàgì.
He will have no bag.
Kò ní lásọ méjì. Kò ní ní nǹkan kan. Á rìn bí olè kúrò nílùú. Á wá lọ máa ṣe àgbàro níbìkan. Nítorí pé ọgbọ́n ni wọ́n fi mú kúrò. Ṣùgbọ́n gbà tí àánú dé, àánú mú látẹ̀wọ̀n. Àánú break gbogbo protocol. Wọ́n bail ẹ̀. Kò fill form. Kò sanwó kankan. Àánú lágbàá. Mo sọ pé mẹ́ta ní ń bẹ láyé: agbára, àṣẹ àti àánú. Bí alágbára bá rí yàn, ó lè mú yàn lẹ̀. Bọ́ sẹ̀mí, àwọn tó ní àṣẹ, wọ́n á pàṣẹ falágbára, ẹ fi ilẹ̀, ẹ jẹ́ ọmọ lọ. Wọ́n á fi ilẹ̀, wọ́n á ní àṣẹ ti wá látòkè, ká fi ilẹ̀. Wọ́n á gbọ́ mi, bí wọ́n bá pàṣẹ fún yàn, ẹ lọ pa lágbájá, wọ́n tayọ àyè rẹ̀. Bí wọ́n bá débẹ̀, báànú bá ń bẹ lára rẹ̀, wọ́n á ní àánú rẹ̀ ń ṣe wá, ẹ jẹ́ àtúlẹ̀, ẹjọ́ máa dọ́gbọ́n lọ. Àṣẹ jáde. Ohun tí àánú fi ju àṣẹ àtagbára lọ. Ẹnìkan wà ń bí, ó lè sàmì. Mo bá ìṣẹ̀dá rẹ̀ sọ̀rọ̀. Ọwọ́ àánú tó nírìírí ẹ̀rí, ọwọ́ yẹn bà ní ayé rẹ̀.
Oh my God. Tó àánú gbé láti inú ẹ̀wọ̀n.
Mercy took him from prison.
Ó break protocol.
And broke the protocol.
We are talking about mercy.
À ń sọ̀rọ̀ nípa àánú.
Ìwọ ń sọ nípa kankan.
You are talking about something.
À ń sọ ní ìmọ̀yàn.
I don't know people.
Àánú ọ̀fẹ́ ọmọ yẹn.
Mercy don't want you to be connected.
Àánú ọ̀fẹ́ ọmọ yẹn.
Mercy don't want you to be connected.
Láìdé Solomoni Dáfídì ò sanwó orí ìyá rẹ̀.
Solomon. David not pay the price of his father.
Adẹ̀kọ́ nínú òfin Mósè.
And it is written in the law of Moses.
Ọmọ àlè kan kò gbọ́dọ̀ jọba nílé mi.
No bastard become the king in my house.
Kò sì gbọ́dọ̀ jẹ́ olórí nílé mi.
Become a leader.
Kò sì gbọ́dọ̀ dá sọ̀rọ̀.
He must not venture into issue.
Solomoni sì rèé.
Solomon, they asked Moses, What is called Every woman that pay her bride price, all her children, They must not say.
Wọ́n wá béèrè lọ́wọ́ Mósè. Kí ni wọ́n ń pè lọ́mọ àlè? Ó ní gbogbo obìnrin náà bá sanwó orí ẹ̀, gbogbo ọmọ tó bá bí, wọn à gbọ́dọ̀ lẹ́nu ọ̀rọ̀. Solomoni wà ní Dáfídì ò sanwó orí yẹn.
Solomon, David not pay her father bride price.
Ṣùgbọ́n nígbà tá àánú dé, ìdí tí wọn ò fi fún lásọ nìyẹn.
But when mercy located them, that was what was not giving the They can't.
Wọ́n lè fún lásọ. Kí wọ́n fẹ́ ọmọ àlè wọn ò fún lásọ.
They will give a bastard They used that to bind But mercy broke the protocol.
Òfin ni wọ́n fi dè é. Ṣùgbọ́n àánú break protocol. Wọ́n ń joyè nígboro.
When they were Mercy came to David.
Àánú wọlé wá bá Dáfídì. Dáfídì pé ṣé ń gbẹ̀sìn lọ? Wọ́n ní wọn ò gbẹ̀sìn.
They said no.
Ó lẹ́ni bá lẹ́sìn ló lóye. Ẹgbẹ́ gorí ẹ̀sìn.
Take him there.
Ẹ dòróró sí ẹ̀fọ́ fèrè. Wọ́n gbọ́ nígboro pé Solomoni ìjọba nù ọgbà. Ariwo ẹkún ta ní stadium. Torí àánú ti fọ̀ nílé. Àwọn fọgbọ́n lọ joyè. Àánú ṣiṣẹ́ nínú ilé. Ẹ jẹ́ nìkan sàmì. Mọ bẹ jẹ́ ibi ayé ti lò lẹ́nu ọ̀rọ̀.
You have no say.
Àṣẹjáde, àánú fi ọ́ jọba níbẹ̀. Yakaba yama sadali kaparu makaba. Ẹ̀dùnyá alikede yemeseda. Adaya makaba. Ayemekeru mekefa. Ẹdúdú gẹ̀rúgẹ̀ yamasada. Láìdé Jẹ́fta.
Jephthah.
Wọ́n sanwó orí ìyá ẹ̀.
Pay his father bride price.
Wọ́n wá gbé lọ wájú àwọn onídàájọ́.
And they took him to judges.
Wọ́n gbé lọ wájú àwọn àgbààgbà Jerusalem. Wọ́n wá dá lẹ́jọ́. Ó qualify láti pàṣẹ. Ó qualify láti jolórí. Ó qualify láti pín ogún. Àwọn ọmọ tó wẹ̀ dàgbà, wọ́n lé jáde lé bàbá wọn.
Those that he
Wọ́n lé wọgbó. Ó jáde kúrò ńbẹ̀.
He left there.
Ó padà lọ sí ilé tó ó jókòó nílẹ̀ ẹ̀bẹ̀.
The house of Tob.
Ó tẹ̀ láàrin àwọn èèyàn lásán.
Ordinary men.
Báànú bá dé, a máa yọ èèyàn láàrin èèyàn lásán.
Bàbá.
Yóò dẹ̀ sọ di ọba.
Ayérayé.
Wọ́n wá wà ló padà.
They look at
Ó lé bẹ́yìn lẹ́ dá mi lẹ́jọ́ ń jò ní. Tẹ́ ẹ lé mi. Àánú ló darí wa sí ọ padà. Ìwọ lọ́ba wa. Àṣẹ jáde.
Oh my God.
Ibi ayé ti lé ọ jáde.
They sent you packing.
Tí wọ́n ti lò qualify.
And they say you are not qualified.
Mo bá Jésù sọ.
I told you Jesus.
Ta ló sàmì? Àánú sọ ọ́ dọba níbẹ̀. Yaka pali masaya kaba. Elimekeva daya masada. Ah, ọjọ́ ti lọ. Aago márùn-ún. Yàlí masada yàlí akaba. Láìdé. Àánú là ń sọ nípa ẹ̀.
We are talking about mercy.
Bá a bá ń sọ nípa àánú, kò lódiwọ̀n sá.
We are talking about mercy. It has no measure.
Kò lódiwọ̀n sá.
It has no measure.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Ẹ daṣọ àánú bò mí.
Give me garment of mercy.
Ẹ daṣọ àánú bò mí.
Clothe me with mercy.
Ẹ daṣọ àánú bò mí.
Clothe me with mercy.
Ilẹ̀kùn tí mò ń kà.
The door I'm knocking at.
Àánú sí lálẹ́. Ibi mo dé tọ́nà ti di. Àánú Olúwa, ẹ lọ la ọ̀nà. Ibi mo dé tọ́nà ti dàrú. Àánú Olúwa, ẹ wá mi rí. Mo fi àánú. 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 Olúwa, jẹ́ n rí àánú gbà. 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 Èmi ò mọ̀ bí ṣe ń rìn. Obìnrin virgin tó jẹ́ pé ọkọ ẹ̀ ló di virgin.
A virgin that was her husband at the flower.
Ó sì wọ ọmọ fọ́dún 7, kò bímọ.
And for 7 years she had no baby.
Mo sì rí obìnrin ó ti ó sẹ́yún sẹ́yún.
And I've seen a woman that aborted times without number and mercy went to her.
Àánú sì lọ bá. Ìyẹn ni pé wàá gbọ́ mi.
Hear me out.
Tó o bá fẹ́ maintain àánú Ọlọ́run, o gbọ́dọ̀ gbé ìgbé ayé mímọ́.
If you want to maintain mercy of the Lord, you must live a holy life.
Ohun àkọ́kọ́ nìyẹn.
That's the first thing.
Ọ̀pọ̀lọpọ̀ rí àánú gbà lánàá, ó sọnù lónìí.
Thousand people obtained mercy yesterday and they lost it today.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ sọ àánú nù nípasẹ̀ àgbèrè.
Thousand lost mercy through fornication.
Wọ́n rí àánú gbà láti dìde.
They obtained mercy to arrive.
Nígbà tí wọ́n tẹsẹ̀ bọ àgbèrè, wọ́n wálẹ̀ padà.
When they ventured to fornication, they came down.
Gbogbo bí ó ti sọ àánú nù.
Where you've lost mercy, beg Jesus.
Mo bẹ̀ Jésù. Olúwa fi àánú bì ọ́ wò. Ọ̀pọ̀lọpọ̀ dìde lánàá.
Thousand people were lifted yesterday.
Ayé gbókọ wọn.
They had a name.
Wọ́n tọwọ́ bu àgbèrè.
They deep in the fornication.
Àánú padà sọnù lára wọn.
And they lost their Samson obtained mercy.
Samsoni rà àánú gbà. Àánú padà sọnù.
He lost it.
Àánú padà sọnù.
He lost it.
Ẹlẹ́ẹ̀kejì tí gba àánú nípasẹ̀ ìbọ̀rìṣà.
Second that take mercy away. Through idolatry.
Bẹ́ẹ̀ni.
Nípasẹ̀ ìbọ̀rìṣà.
Through idolatry.
Àánú a máa sọnù.
Someone can lose mercy.
Bọ́ ọ bá rí ẹni tí ń bọ̀ ọ̀sà.
If you say I worship idol.
Solomoni rà àánú gbà.
Solomon obtained mercy.
Ṣùgbọ́n padà lọ bọ̀rìṣà.
But he went back to worship idol.
Àánú sọnù lọ́wọ́ rẹ̀.
He lost mercy.
Ẹnìkan sàmì.
Somebody can say amen.
Gbogbo tó lè dáwọ́lé tó fi ní rà àánú gbà, ó ní dáwọ́lé.
You can venture into. Make you not to obtain mercy.
Ọ̀pọ̀lọpọ̀ sọ àánú nù nípasẹ̀ 419.
Thousand lost mercy. Through 419.
Àyídáyidà.
Being deceitful.
Láìdé Jákọ́bù láti inú oyún.
Jacob. Right from the womb.
Olúwa sọ pé Jákọ́bù ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra.
God said, Jacob I love. Esau I hate.
Jákọ́bù wá wò pé bó máa ṣe tètè dìde, ó wá fi àyídáyidà kan.
Jacob realized, how will I quickly make it? He applied deceit.
Nígbà orírìn àjò àyídáyidà ló pe ohun gbogbo náà, kò mú nǹkan kan wọ Íjíbítì.
When they embark on this journey, at the end of everything, he did not achieve to Egypt.
Fáráò bi léèrè pé kí lọ́jọ́ orí rẹ tó fi rí fún ọ báyìí?
Pharaoh asked him, "How old are you? Why this old?
Ó ní ẹni àyànmọ́nú, ẹni tó gbà àánú wáyé. Ó ní ọmọ 50 ọdún ni mí.
He said, I'm 70
Ó láwọn bàbá wa máa dàgbà jù báyìí lọ. Ó ní ṣùgbọ́n nínú làálàá lèmi ti ṣe àtìpó tèmi. Ẹni àánú nù. Wá wo Jósẹ́fù. Ó ní kí n ṣe eléyìí, kí n ṣẹ̀.
And sin against God.
Ó padà gbádùn àánú àbí ọ̀gbádùn ẹ̀?
He enjoyed mercy later.
80 years ló fi jẹ mínísítà.
He ruled for 80 years as a minister.
Ó fi gbogbo ayé ẹ̀ gbádùn.
He used life to enjoy.
Toró maintain àánú.
Maintain mercy.
Bá ọba rà àánú gbà láti wà nílé ọkọ, mọ́ lé ọkọ rẹ̀ jáde o.
If you obtain mercy, be your matrimonial Don't send them outside.
Ọbọ̀kọ fa wàhálà lónìí, ọfà lọ́la.
Fighting with him today. You are fighting tomorrow.
Bá ọba sọ àánú nù, ó lè má rí gbà mọ́ o.
If you lose mercy, not receive it again.
Bọ́pọ̀ obìnrin ṣe sọ́nù nìyẹn o.
That's the If you think that man is gentle, the day is animal.
Bá ọba rò pé ọkùnrin yẹn gentle, ọjọ́ tó ọba lè ta kò ní rọrùn àti wọlé mọ́ o. Ò ní wọlé lónìí.
You not go
Mọ̀tàkù ẹnu ọ̀nà, owó tó filẹ̀ láàárọ̀ tó bá ọbẹ̀ lè ta, àwọn ẹlẹ́sẹ̀ sòósòòsó ń bẹ́ ń ta o. Wọ́n ń dẹ̀ ń ṣẹ́jú sí i, wọ́n mọ̀ rìnrìn jù wọ́ lọ. Ọmọ pé bí wọ́n ṣe ń múra ẹ̀tọ́ sí tiwọn, bí ẹ ń bẹ́ẹ̀ jàgbà olóore lọ́nu, wọ́n yìí sọ́ọ̀nù ẹ̀sà ọ̀gá nígbà márì láyé rẹ̀ ń sáré, á sì kí ìyàwó rẹ̀ lọ́ba tiẹ̀ mú. Ṣùgbọ́n ó ti dìde báyìí, ó ti bàlágà, kò sí tíyàwó rẹ̀ lè ṣe tó máa ṣe mọ́. Bọ́ ọ bá lè jáde, ọ̀gá, ọlọ́mọdé orin bí o ti gọkọ̀, torí àánú ti dé ni.
May God not allow you to Because mercy.
Ìrìn àjò yín lọ́pàpọ̀.
Your journey is
Amos 3:3, èèyàn méjì alẹ́ rìn pọ̀ láì jẹ́ pé wọ́n rẹ̀ tó bí ọba jẹ́ pé ìkáyà mákàfà edu eyèlí mekeva tó bọ́ ọba sùn àánú nù.
Once you lose mercy,
Bá ọba sùn àánú nù.
if you lose mercy,
Bá ọba sùn àánú nù, kò sí tó fi lè rí gbà mọ́ o.
there is nothing that can make it.
Ọ̀rẹ́, iṣẹ́ tó ń ṣe, àánú kan ló gbé ọ débẹ̀.
It's a man that took you there.
Má ṣiṣẹ́ yìí lò.
Don't misuse it.
Fi ọgbọ́n kún.
Apply wisdom.
Fi sùúrù kún.
Be patient.
Àǹtí, ibi ọwà ipò tó dé lónìí, àánú ló gbé ọ débẹ̀.
Sister. Post that we It is by mercy.
Ọ̀gájà wọn tó ń tẹ̀ mọ́lẹ̀ lọ.
You are those that you are stepping Apply wisdom.
Wá fi ọgbọ́n kún. Má tẹ̀lẹ̀ gàràgàrà, káàánú má yí kúò lórí ẹ̀.
Mercy not to leave you.
Báànú bá ń bẹ lórí ẹ̀, maintain àánú yẹn.
If you have mercy upon you, maintain your mercy.
Gbé ayé pẹ̀lú àánú.
Live life with mercy.
Àǹtí, fọgbọ́n kórí àjò.
Auntie, Apply wisdom your journey.
Bọ́dà, mọ́tò tó ń gò tó ń pààrọ̀, àánú lọ́pọ̀ lórí ẹ̀.
Brother, the car that you have and It is by mercy.
Má sí lò má fi ìgbéraga kún.
Don't misuse it. Don't be proud.
Bí ìgbéraga bá dé, ìtìjú dé, láìdé.
If pride should come, disgrace will come.
Ìpè tèmi àti ẹ gbà lónìí, àánú kan la fi gbà á.
I receive today, it is by mercy.
Wò mí o, ẹlòmíì tí mò ń bá sọ̀rọ̀, mi tó security ilé rẹ̀.
Look at me. I'm talking to. I'm not the security.
Ṣùgbọ́n torí àánú lásán ni, torí àánú lásán ni.
Because of ordinary mercy. Because of mercy.
Ewé ń bẹ lára igi là ń bọ̀wọ̀ fún gi. Ọjọ́ ògbéraga bá dé, ọlọ́mọ bí ṣe yẹ̀yẹ́ èèyàn tó ìbò kò sí irú ọlọ́ni ò sí.
The pride comes. God knows the disgrace people. God have no equal.
Tó tí ń bá wá misbehave, Ọlọ́run ready àti take over.
If I should misbehave, God is ready to take over.
Èmi ni mo gbọ́dọ̀ maintain àánú.
I must maintain mercy.
Ìyìn gbọ́dọ̀ ṣìwàwù.
I must not misbehave.
Mi ì gbọ́dọ̀ gbèsè kọjá àánú.
I must not take
Mo gbọ́dọ̀ gbé ní bí Ọlọ́run ti fẹ́.
I must see the way God If I say I receive I not using Start misbehaving.
Bí n bá wá ní mo gbà pé mo lo kọ́là, mo bá wá bẹ̀rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Ah, Olúwa mọ̀ ni bí Élì ṣe lágbára tó, ọmọ pààrọ̀ rẹ̀.
Ah. Lord is what we are As Change him.
Ta ni ò lè pààrọ̀? Ọlọ́run elétò tọmọ bí ṣe ń ṣètò rẹ̀. Mósè ṣe lágbára tó, ó fi Jóṣúà pààrọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ Èlíjà ṣe le tó, Ó fi Èlíṣà pààrọ̀ rẹ̀. Sẹ́mi tí mo wá mọ̀ pé oko ni bàbá mi roté kú. Bí n bá wá tayọ àyè mi, ọmọ pọ́gun lé wá ń ṣẹ́wọ́ sí mi nù. Gbogbo tó o bá rí gbà bí àánú, o gbọ́dọ̀ fi ìrẹ̀lẹ̀ kún.
You must apply humility.
O gbọ́dọ̀ sílò.
You must not misuse it.
Àsìlò àánú wà.
There is
Ẹgbẹẹgbẹ̀rún sí àánú lò.
Some abuse mercy.
Ẹgbẹẹgbẹ̀rún gbàpè lónìí lọ́ba sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà.
And turn himself to a big deal.
Ẹgbẹẹgbẹ̀rún dọ̀gá mi iṣẹ́, ó di bàbàrà. Má gbàgbé, ọ̀sànjà wọn ti ń bẹ́lẹ̀ lọ. Oníwèé tó ọ̀kà pọ̀, àwọn kan kàwé jù ọ lọ, wọ́n wá sẹ́wọ̀n òrìṣẹ́. Ibi ọ̀wà yìí, fi ọgbọ́n kún, fi ọgbọ́n kún, fi òye bá gbé. Ẹ má sọ àánú nù.
Don't lose mercy.
Ọ̀yàwó ya orogún Anna, ó sọ àánú nù.
The step of Anna. She lost mercy.
Ọmọ méjèèje tó bí, ayé wọn ò nítumọ̀ torí wọ́n sọ àánú nù.
Her seven children. Their life was meaningless. Because they lost mercy. Master, don't lose mercy.
Ọ̀gá, má sọ àánú nù. Ibi Olúwa fún ọ lórí ọ̀fẹ́, gbà pé Olúwa ló sì ọ débi òde.
Where God gave you the grace. Believe that God has followed you there.
Ẹni tó fàánú ràn ọ́ lọ́wọ́ débi òde, already àti fàánú mú ọ tayọ.
He that help you with mercy. Is ready to make mercy If you don't apply wisdom.
Bọ́ọ̀ bá wá fọgbọ́n kún, Ah, àkáyà masada yakabaru masada tó bọ́ọ̀ bá fọgbọ́n kún, ó ṣeé ṣe káànú ọ̀sọ̀nù.
If you don't apply wisdom, it is possible for mercy to be out of Apply wisdom on your journey.
Fi ọgbọ́n kún ní àjò rẹ. Má sọra rẹ di bàbàrà, má ríra rẹ bí Ọlọ́run.
Yourself as a big deal. Don't see yourself as God.
Ohun kan tó dà lónìí, orí ọ̀fẹ́ ni.
What you become today is by grace.
Bí n bá mọ̀ràn rí, àánú kan mo rí gbà.
If I know how to give mercy.
Bí n bá màdúrà gbà, àánú kan ni mo rí gbà.
If I know how to pray, give mercy.
Bọ́lọ̀ ń bá fún mi láṣẹ tí mò ń ké tí ń gbọ́, tó sì ń dáhùn àdúrà àwọn èèyàn, àánú kan ni.
Give me authority. And I'm shouting here. And answer my prayer. By mercy.
Àìmọye ẹni ò lè kéjù mí lọ, ṣùgbọ́n tí Olúwa ò tètè gbóhùn tiẹ̀, àánú kan ni.
But God not hear the voice of It is by
Bí n bá wá sí àánú lò, mo disgrace ara mi, torí kò sẹ́ni ó lè disgrace Ọlọ́run.
Misuse it. I've disgraced myself. Because nobody can disgrace God.
Gbé ìgbé ayé rẹ pẹ̀lú ìrẹ̀lẹ̀.
Live your life with humility.
Gbé ìgbé ayé rẹ pẹ̀lú ọgbọ́n Ọlọ́run.
Live your life with God's wisdom.
Mọ̀ wípé àánú kan ó lórí gbà lónìí tó fi wà níbi ọwà.
No. There is It's what you obtain today that makes you where you are.
Lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, àánú Ọlọ́run kò ní kúrò lórí ẹ̀.
Lórúkọ Father, of the Son, Holy Spirit. Mercy of the Lord will not depart from you.
Àánú Ọlọ́run kò ní kúrò lórí ẹ̀.
Mercy of God will not depart from you.
Àánú Ọlọ́run kò ní kúrò lórí ẹ̀.
Mercy of the Lord will not depart from you.
Àánú Ọlọ́run kò ní kúrò lórí ẹ̀.
Mercy of God will not depart from your life.
Àánú Ọlọ́run kò ní kúrò lórí ẹ̀.
Mercy of God
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò, tẹ́ ń dìde lọ́nà kan, mo kí gbogbo yín o.
You that heaven has used And you help one way or the other. I greet you all.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
I appreciate you.
Ẹ ní sáláìní, ẹ ní sáláìní, ọ̀nà òní dímọ̀ yín. Ẹ ṣe rere, ẹ tayọ, ẹ ṣe rere, ẹ tayọ, ẹ ṣe rere, ẹ tayọ. Ọlọ́run àánú yóò ṣàánú yín. Ojú òní tì yín. Ẹ rọwọ́ rere Ọlọ́run, ẹ rojú rere Ọlọ́run, ẹ ra àánú gbà, ẹ má rí àánú gbà, ẹ má rí àánú gbà, ẹ má rí àánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Ògo forúkọ Olúwa. Pé nọ́mbà yìí: 08050275779, 08050275779, 08050275779, 08050275779. Tó bá jẹ́ pé o ní kankan, bọ́yá ẹ̀bì àdúrà, wà á send yẹ, wọ́n gbàdúrà lé lórí, ó dẹ̀ gbọ́ èsì láti ọ̀dọ̀ Ọlọ́run ni o.
Maybe you have something.
Ọlọ́run ó fún ọ lésì, yóò dẹ̀ yà ọ́ lẹ́nu. Bá jẹ́ pé ẹ̀kan ló bá fi sí ọlọ́kàn tó fẹ́ ṣe, o lè send message, wọ́n máa go through ẹ̀, wọ́n máa dá ọ lóhùn pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó lè pè mọ́ ní alẹ́ yìí. Ọlọ́run kọ́lé la wà yìí. Àdúrà rẹ ti gbà o, ó ní ẹ̀rí. Aago 7:30 láàárọ̀ la ní ìsọjí orí afẹ́fẹ́. Mo fẹ́ sọ nípa àlá, agbára tí ń bẹ nínú àlá, ní aago 3 ní ọ̀sán ọ̀la, láàrin one hour.
By 3 p.m. Within an hour.
Máa sọ nípa agbára tí ń bẹ nínú àlá àti kíni májẹ̀mú tí àlá ní.
Covenant dream have.
Lórúkọ Jésù, àdúrà rẹ̀ ọgbà o, ó sì rí àánú gbà.
In the name of Jesus.
I love you all. Mo kí gbogbo yín o. Olúwa fẹ́ràn gbogbo wa, yóò dáa fún yín o. Ẹ ní sáláìní, ọ̀nà òní dímọ̀ yín. God bless you all. Á pàdé lọ́la nínú ẹ̀rí. You are blessed in Jesus' name.